Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo wa ní ojúlé iṣẹ́ tí à ń bẹ̀ yìí ní Sunna TV, kí Ọlọ́run kí ó san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀, kọ́lọ́run mọ́sálá ìdúró tì wá. Naam, ìbéèrè tí ẹ béèrè nípa tí à ń pè ní hepatitis àti hepatitis A àti B àti C, òun la fẹ́ mẹ́nubà. Àárẹ̀ yìí, òun ni Yorùbá ń pè ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ó ní í ṣe pẹ̀lú ẹ̀dọ̀. Kí ni àwọn nǹkan tí máa ń fa sábàbí àárẹ̀ yìí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá a máa ń sábà sọ, gbogbo àrùn pátá òun ni Ọlọ́run lè fi ṣe àdánwò fún èèyàn. Gbogbo àrùn pátá ni ọ̀tá lè gbà wọlé, ló lè gbabẹ̀ wọlé sí èèyàn lára. Ọ̀tá lè sàsíyàn pẹ̀lú èyíkéyìí tó bá jẹ́ àárẹ̀, bẹ́ẹ̀ náà ni àárẹ̀ hepatitis tá a sọ yìí. Bákan náà, gbogbo ohun tó bá ti jẹ mọ́ hepatitis, tí ó bá já sí pé àwọn òbí èèyàn bá ti ní i lára, èèyàn lè jogún ẹ̀. Tọ́yìb. Báwo ni àwọn nǹkan wo la tún lè rí pé ó lè fa sábàbí ẹ̀? Nínú àwọn nǹkan tó lè fa sábàbí ẹ̀ ni pé tí ẹ̀jẹ̀ èèyàn, ẹni tó bá ní, tí ẹ̀jẹ̀ ẹ̀ bá ti kàn ẹ́ lẹ́jẹ̀, lọ mọ̀ pé ìwọ náà lè kó o láti bẹ̀. Ẹni tí ó bá ní àìsàn hepatitis yìí, tí ẹ bá jọ ń jẹun, tó já sí pé òun ń lo ṣíbí rẹ̀, tẹjọ́ ń rò pọ̀ ní gbogbo ìgbà, ṣíbí tí ó lò náà lìwọ náà ń lò, ìwọ náà lè kó o láti bẹ̀. Nínú àwọn ọ̀nà tá lè gbà fi kó o nìyẹn. Bákan náà, nínú àwọn ọ̀nà tí èèyàn lè gbà fi kó hepatitis ó ní pé kí èèyàn máa mu sìgá, kó sì máa mu ọtí, kí sìgá àtọtí yẹn kó ti wá ba ẹ̀dọ̀ jẹ́, àárẹ̀ yẹn yóò bẹ̀rẹ̀ fún èèyàn. Nínú àwọn nǹkan tí ó lè fà á nìyẹn kí èèyàn kó hepatitis. Lẹ́yìn àwọn eléyìí, kí wá ní àbí ńgbà míì tí ọ̀rá bá pọ̀ tó bá lọ wá lọ ṣe sára ẹ̀dọ̀, tí wá lọ lẹ̀pọ̀ mọ́ ẹ̀dọ̀, àbí gbogbo àwọn ara náà, gbogbo àwọn nǹkan inú wọ́n ní bóyá nǹkan kan nìyẹn lò tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàárín wọn, ó lè fa hepatitis B pàápàá, ó sì lè fa ti A, ó lè fa C pàápàá. Àmì tá fi mọ̀ pé ó dé ara èèyàn ni pé kéèyàn mọ ìyàgbẹ́ gbùrù, ó ti yé nísìn, kéèyàn mọ ṣígbẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, àbí kéèyàn mọ bì. Inú àwọn nǹkan tó lè fa sábàbí ẹ̀, mo gbàgbé ọ̀kan tẹ́lẹ̀, ara ẹ̀ náà ni pé kéèyàn mọ ṣi oògùn lò. Tí wọ́n bá kọ ewé fún èèyàn pé báyìí báyìí ni kó ṣe lò ó, kó mọ́ lò ó bá ṣe sọ, kó lò ó bó ṣe wù ú. Ó lè jẹ́ ewé òyìnbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ń ṣì í lò, òun náà máa ń fà á. Kí wá ní àmì tá fi mọ̀ pé n ti ń ṣe wá? Inú àwọn àmì náà ni pé yóò máa rẹ èèyàn púpọ̀. Inú àwọn àmì yẹn, òun náà ni pé bíbì, èèyàn máa bì lọ́pọ̀lọpọ̀ gbà, èèyàn máa yàgbẹ́, ìgbẹ́ gbùrù èèyàn sì máa yà. Gbogbo àwọn àmì yẹn, inú àwọn àmì tá a fi mọ̀ pé ń ṣe èèyàn ni. Táàmì bẹ́ẹ̀ ó bá ti rí, kò wá ọ̀nà, kò sáré, kò tètè bẹ̀rẹ̀ sí máa lo ewé sí i. Nínú àwọn ewé tá a máa ń lò sí tí sì máa ń ṣiṣẹ́ dáadáa lórí ẹ̀, tí máa ń ṣiṣẹ́ fún dáadáa, tọ́lọ́run máa ń lò ní sábàbí gan, òun náà ni pé kó lọ wá jaune d'œuf, nǹkan inú ẹyin, ẹyin ìbílẹ̀ ni o, ẹyin adìẹ ìbílẹ̀. Jaune tí ń bẹ́nu ẹ̀, yellow tí ń bẹ́nu ẹ̀, òun ló yọ, ó yọ sínú kọ́ọ̀pù kan. Ó wá bu omi ọsàn wẹ́wẹ́ tí ó tó bí ṣíbí 5 sí 6, ó bù sí. Ó wá da alábùkún, alábùkún ó já bí méjì sí, ó pò pọ̀ dáadáa. Tó bá mú bẹ́ẹ̀ yẹn, ó bá jọ́ kejì, tó bá tún lò bẹ́ẹ̀, ó bá lò bẹ́ẹ̀ yẹn fún bí ọ̀sẹ̀ kan, pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣàfẹ́kù ẹ̀ bi'idhnil hayyil qayyum. Nínú nǹkan tí èèyàn tún lè lò, tí èèyàn tún lè lò fún, òun ni pé kéèyàn wá èèpo igi Igi kan tí à ń pè ní manga, igi manga, èèpo ẹ̀ ìyẹn ó wà, yóò wá gún, yóò wá èèpo igi manga, yóò gún dáadáa. Tó bá ti ṣìn dáadáa ni o, yóò gún. Tó bá ti gún, yóò wá dà sínú casserole, yóò bu omi ọsàn wẹ́wẹ́ sórí ẹ̀. Kómi ọsàn wẹ́wẹ́ yẹn ó kéré jù kó jẹ́ bíi lítìrì 1.5, ó kéré jù nìyẹn, àbí tí yóò bá jẹ́ lítìrì 2 àbí jù bẹ́ẹ̀ lọ. Kéèyàn wá sè é kó ṣe bíi 40 minutes lórí iná àbí 45 minutes kéèyàn fi sè é. Lẹ́yìn ẹ̀ ká wá sọ̀ ká sẹ́ síbi kan, kó ń tọ̀hún kó mọ mu ṣíbí 6 láàárọ̀, ṣíbí 6 lọ́sàn-án, ṣíbí 6 lálẹ́. Òun náà máa ń gọ́ gan, Ọlọ́run máa ń lò sábàbí gan. Bi'idhnil hayyil qayyum, tí yẹn bá ń lò bẹ́ẹ̀, inshallah yóò rí àlàáfíà, yóò sì rí ìwòsàn. Bẹ́ẹ̀ náà ni tí yẹn bá wá ewé tìmátì àti atalẹ̀ àti áyò tó ṣe méjèèjì pọ̀, tí bá ń mu omi ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa ń lòun náà ní sábàbí. Nínú nǹkan tí yẹn lè lò ní pé tí yẹn bá rí zaitu zaitun, huile d'olive, kó mọ mu ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lọ́sàn-án, ṣíbí kan lálẹ́. Èyàn bá sì rí nigel, ìyẹn haba sauda, kó mọ jẹ, kó mọ bù sẹ́nu, kó mọ jẹ, kó máa mu omi tútù sórí ẹ̀. Ìyẹn náà máa ń gbọ́ hepatitis gan. Ó lè jẹ́ A, ó lè jẹ́ B, ó sì lè jẹ́ C, ó máa ń gbọ́ gan. Nínú nǹkan tá a tún lè lò, òun náà ni pé téèyàn bá ní, ká sọ pé èèyàn bá ní, èèyàn bá rí, bó la ń pè é, a ti sọ̀rọ̀ haba sauda tẹ́lẹ̀. Inú nǹkan tí èèyàn tún lè lò lórí ẹ̀, ara ẹ̀ náà ni pé a sọ̀rọ̀ kíní kan tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní kúrúfà. Kúrúfà yẹn gangan tí èèyàn bá rí òun náà, tí bá ń lò ó pẹ̀lú omi tútù, yóò mọ̀ dá sẹ́nu, yóò mọ̀ fomi fi tì í lọ. Ìyẹn náà máa ń ṣiṣẹ́ fún un. Inú nǹkan tá a tún lè lò òun náà ni pé tí èèyàn bá rí ìtọ̀ ràkúnmí, ìtọ̀ ràkúnmí yẹn kó mọ mu ṣíbí 2 ní àárọ̀, ṣíbí 2 lọ́sàn-án, ṣíbí 2 lálẹ́. Tó bá yá sí pé wàrà ràkúnmí ló sì rí náà, kó lò bẹ́ẹ̀, kó mọ lò bẹ́ẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, gbogbo àwọn nǹkan tá a wí yìí, èyí tí ó bá wà ní àrọ́wọ́tó kéèyàn bẹ̀rẹ̀ sí lò, inshallah yóò rí ìwòsàn. Kí Ọlọ́run kí kó ṣọ́ wa níbi àárẹ̀ tí ó kéré àti èyí tí ó tóbi. Wala jẹ́ kan ṣe Ọlọ́run. Wallahu a'lam.